Aláròye máa wí o.
Lẹ́yìn tí ẹgbẹ́ APC dá a dúró, èyí ní lẹ́tà tọmọ ẹ̀yìn Gbẹ́ngà Daniel kọ sí Gómìnà Abiodun. Lẹ́yìn ọ̀sẹ̀ 3 tí ẹgbẹ́ òṣèlú onígbàálẹ̀ All Progressives Congress (APC) dá gómìnà ìpínlẹ̀ Ògùn nígbà kan rí Sẹ́nẹ́tọ̀ Gbẹ́ngà Daniel dúró nínú ẹgbẹ́ òṣèlú náà pẹ̀lú ọ̀kan nínú àwọn alátìlẹyìn rẹ̀ tó ń jẹ́ Ọ̀nàrẹ́bù Adékúnlé Fọlárìn, tí í ṣe ọmọ ẹ̀yìn Sẹ́nẹ́tọ̀ Daniel yìí, ti kọ̀wé sí gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Nínú ìwé ọ̀hún tó kọ sí ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ òṣèlú APC nípìnlẹ̀ Ògùn tó sì fi ẹ̀dà rẹ̀ ránṣẹ́ sí gómìnà Abíọ́dún ló ti bẹ̀bẹ̀ fún ìdáríjì. Ó ní òun fẹ́ kí wọ́n fún òun lóore ọ̀fẹ́ láti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kan òun nítorí àlàyé wà dáadáa tí òun fẹ́ ṣe lórí rẹ̀ rẹpẹtẹ. Ọ̀nàrẹ́bù Fọlárìn, ẹni tó ń ṣe kánsẹ́lọ̀ fún sáà kẹta ní wọ́ọ̀dù kẹfà níjọba ìbílẹ̀ Ṣàgámù pẹ̀lú Ọ̀túnba Daniel, gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ tó ń ṣojú ẹkùn ìdìbò ìlà oòrùn ìpínlẹ̀ náà nílé ìgbìmọ̀ asòfin àpapọ̀ ilẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́ ni wọ́n jọ fẹ̀sùn kàn wípé wọ́n gbé ìgbésẹ̀ tó lè ṣàkóbá fún ìlọsíwájú ẹgbẹ́ wọn. Gẹ́gẹ́ bí alukoro ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Ọ̀nàrẹ́bù Olúfẹ́mi ṣe fìdí ìjìyà àwọn méjèèjì múlẹ̀ lọ́jọ́ náà lọ́hùn-ún, ó ní wọ́ọ̀dù kẹrin níbi tí Sẹ́nẹ́tọ̀ Daniel ti wá àti wọ́ọ̀dù kẹfà tó jẹ́ ti Ọ̀nàrẹ́bù Fọlárìn níjọba ìbílẹ̀ Ṣàgámù gbé ìgbìmọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ kalẹ̀ láti ṣèwádìí ẹ̀sùn ìwà ọ̀dàlẹ̀ tí àwọn méjèèjì hù sí ẹgbẹ́. Ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ ní wọ́ọ̀dù kálukú wọn kọ̀wé ránṣẹ́ sí wọn láti wá sọ àwíjàre wọn lórí ẹ̀sùn tá a fi kàn wọ́n, ṣùgbọ́n kò sẹ́ni tó yọjú sí ìgbìmọ̀ náà nínú wọn. Kàkà bẹ́ẹ̀, níṣe ni wọ́n halẹ̀ tí wọ́n dún mọ̀húrú mọ̀húrú mọ́ àwọn tó wà nínú ìgbìmọ̀ ọ̀hún. Àwọn tó fẹ̀sùn kan àwọn méjèèjì fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí gbé ẹ̀sùn wọn nídìí, ṣùgbọ́n àwọn tá a fẹ̀sùn kàn wọ̀nyí kò jáde láti wá ṣàlàyé tẹnu wọn. Kò ju ọjọ́ 2 péré lọ lẹ́yìn ìgbésẹ̀ yìí ni Gbẹ́ngà Daniel ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà nípasẹ̀ ọ̀gbẹ́ni Steve Oliyide tí í ṣe akọ̀wé ìròyìn rẹ̀. Ó ní òun kò mọ̀ wípé wọ́n pe ìgbìmọ̀ kankan kalẹ̀ láti ṣèwádìí nípa ohunkóhun lọ́wọ́ òun. Ó ní wọn ò lè fi lẹ́tà kankan ránṣẹ́ sí òun wípé kí òun yọjú sí ìgbìmọ̀ olùwádìí kankan. Tá ò bá gbàgbé, lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday ọjọ́ 19 oṣù kẹjọ ọdún 2025 yìí ní ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ APC dá gómìnà ìhà ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn náà dúró, òun pẹ̀lú ọ̀kan nínú àwọn alátìlẹ́yìn rẹ̀ tó ń jẹ́ Ọ̀nàrẹ́bù Kúnlé Fọlárìn. Ṣùgbọ́n kánsẹ́lọ̀ tó jẹ́ ọ̀kan nínú àwọn alátìlẹ́yìn Sẹ́nẹ́tọ̀ Daniel yìí kò sọ wípé òun kò rí ìwé ìpè síwájú ìgbìmọ̀ olùwádìí ẹgbẹ́ APC ní tirẹ̀. Ó tọrọ àforíjì wípé òun kò yọjú sí ìgbìmọ̀ náà ni, ó sì fẹ́ kí wọ́n fún òun lóore ọ̀fẹ́ láti wá ṣàlàyé ara rẹ̀ níwájú ìgbìmọ̀ olùwádìí náà báyìí. Gẹ́gẹ́ bó ṣe sọ, mo tọrọ àforíjì fún bí mo ṣe yọjú sí ìgbìmọ̀ olùwádìí tí wọ́n gbé kalẹ̀ ní wọ́ọ̀dù mi. Kì í ṣe pé mo fojú di wọn o, nǹkan kan tó ṣẹlẹ̀ tó kọjá agbára mi ni kò jẹ́ kí n lè yọjú sí ìgbìmọ̀ yìí. Mo wá lóore ọ̀fẹ́ ìwé tí mo kọ yìí láti bẹ̀bẹ̀ wípé kí ẹ fún mi láǹfààní láti lè ṣàlàyé lórí ẹ̀sùn tí wọ́n fi kàn mí, kí n lè wẹ ara mi mọ́ kúrò nínú ọ̀rọ̀ yẹn. Inú mi yóò dùn tí ẹgbẹ́ bá lè gbẹ́sẹ̀ kúrò lórí ìjìyà mi, kí wọ́n gbà mí láàyè láti máa kó ipa mi lọ fún ìlọsíwájú ẹgbẹ́ yìí gẹ́gẹ́ bí ojúṣe mi látẹ̀yìnwá gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ rere. Yàtọ̀ sí gómìnà Abíọ́dún, Ọ̀nàrẹ́bù Take two. Yàtọ̀ sí gómìnà Abíọ́dún, Ọ̀nàrẹ́bù Fọlárìn tún fi ẹ̀dà ìwé yìí ránṣẹ́ sí Pásítọ̀ Tókunbọ̀ Tàlàbí tí í ṣe akọ̀wé ìjọba gómìnà náà. Bákan náà ló fi ẹ̀dà ránṣẹ́ sí Ọmọọba Ọlá Ọ̀rẹ́sànyà, kọmíṣánná fún ètò àyíká, Ọ̀gbẹ́ni Jubril Àfọlábí Ọdúnládé, alága ìjọba ìbílẹ̀ Ṣàgámù, àti Ọ̀nàrẹ́bù Rafiu Ọ̀pálẹ̀yẹ tí í ṣe alága ẹgbẹ́ òṣèlú APC ìjọba ìbílẹ̀ Ṣàgámù. Nígbà tó ń fìdí ìròyìn yìí múlẹ̀, alukoro ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ògùn Ọ̀nàrẹ́bù Nùbẹ́rù Olúfẹ́mi sọ wípé àwọn adarí ẹgbẹ́ ọ̀hún yóò jíròrò lórí ọ̀rọ̀ kánsílọ̀ yìí, gbogbo ayé ni yóò sì mọ ìgbésẹ̀ yòówù tí àwọn bá gbé lórí rẹ̀.